Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video.
Realize that we that she thought we are anti-justice, we are actually the real justice seekers. She has to come back to our own terms, to our whatever we have been glamoring for. Bukky Jesse have to come back to her senses because she lost senses all this while. She has been brainwashed. That is the show she did yesterday for Bukky Jesse to be calling the nonsense thinker that name. Ó sọ fún wa pé lára wọn ti gbàbọ̀dì. Ó ní 99% of nonsense thinker ti gbàbọ̀dì.
Of compromise.
Ha. Thank you for that English. Compromise. That they've compromised. She now gave them nonsense thinker. We are calling them critical dummies, but she now upgraded the name to nonsense thinkers. I mean, what can come out good from Baba Mohbad, who has worked with Bukky Jesse? For the first time, Bukky Jesse called this woman out, this man out, when he was sent to that church to go and pray. After that, he called Baba Mohbad out. Thereafter, they mended that their relationship. And they deceived her, according to her, all this while. But she never saw any good thing coming from our own Nazareth. She believed all what she was doing was the best. She publicly condemned Yomi. Ayamika husband, who never offended Bukky Jesse, she posted that man. And that is the most innocent man in this cause that Bukky Jesse has offended without any cause. You posted that quiet man. And I keep on saying it because you apologize to that man, you are still a bad person. Because you don't post someone who never offended you. You never heard that man put his mouth in justice for Mohbad except the wife. How dare you posted an innocent man who was living a quiet political life, who never brought any matter of Mohbad to his life, but the wife. And there's a level you can tame a woman. There's a level you can talk to a woman. If the woman decides to do what she likes, you leave her to do what she likes. But you posted that man without, who never offended you. But that aside, now you came back to your senses to come and tell us that Baba Mohbad knew what happened to his son from the beginning, but decided to deceive the public. It's not coming from Rotimi. It's not coming from Papariano. Not from Owonikoko or K-Crown. Not from Yaoba. It's coming from Bukky Jesse, who can put a call to Baba Mohbad in the dead of the night. 2 a.m., Bukky Jesse can call Baba Mohbad, and the man will wake up to answer that call. That is how close they are. And the woman told us that Mr. Aloba is not looking for justice. The woman told us that Mr. Aloba knew what happened to his son from the beginning, yet he pretended and is asking the public to help us ask Wunmi what happened to his son. Kò ní dá fún yín. Kò ní dá fún yín.
Àṣẹ àṣẹ́gun àṣẹ́gun Mr. Rotimi.
Kò ní dá fún yín. All of you deceive. We sleepless night, wasting our data, wasting our money for nothing.
Àmì àṣẹ, àmì àṣẹ.
Our energy, our data, they are wasting our data.
Wasted our energy.
They wasted all our efforts for how many long? 2 years now. We the public, we have been saying this for how many years now, and Bukky bow down for us that all we have been analyzing since 2 years now, it came to pass. Bukky, ó yẹ kójú tiẹ̀ now. Ó yẹ kójú tiẹ̀. You know that Papariano and us students, all science students, they are more superior than ẹ̀yin yẹ̀yẹ́ nonsense critical dummy that they don't have anything on their head except to scam The innocent people. Mohbad máa fìyà jẹ gbogbo yín.
I call them criminal thinker, criminal thinker.
And this bàbá gbẹ́nàgbẹ́nà, you are a pretender, gold digger. Ibi tó gbìn sí ló ti ń ka. Ọlọ́run máa fìyà jẹ ìṣẹ̀dá Mohbad, Ayọ̀bámi, Ọládìméjì, ó máa fìyà jẹ àti Bọ́sẹ̀. Gbogbo yín tẹ́ wà nínú ilé yẹn, ìyà omi tó jábọ́ lára Mohbad, ìgbẹ́ tó jábọ́, igbe tó ké, gbogbo yín lẹ máa sun kíkíkorò. Gbogbo yín pátápátápátá tẹ́ wà nínú ilé yẹn lọ́jọ́ tọmọ yẹn gbẹ̀mí mì, tó kígbe oró oró láìròtẹ́lẹ̀, gbogbo ẹkún tó sun, ẹ̀jẹ̀ tó jáde lára ẹ̀, ó máa bí gbogbo yín kọ̀ọ̀kan. We put our efforts and money so that Mohbad can get justice. Ẹ mú gbogbo ẹ̀, ẹ sọ di bálabàla. You people, you came to dig innocent people. Gold digger ní gbogbo yín. All baba team, you are gold digger. You know what you are looking for. You are not looking for justice, but you came purposely because of justice for Mohbad. Kẹ wá máa cover ṣe ẹ ẹ dirty ní lẹ́yìn. Ọlọ́run ló máa hàlákà gbogbo yín kọ̀ọ̀kan. As long as we believe in ourselves and we stand gidigba for Mohbad, ire àti àánú ó máa tẹ àwa lọ́wọ́, because àwa, we are not shame. Ojú ò ti àwa, ẹ̀yin lójú ń tì. You refuse to say the truth to this man. The man is making a mistake. You cannot correct him. Ẹni bàbá ló sọmọ nù, ọmọ ẹ̀ ló kú, ọmọ ẹ̀ ló kú, ó ń dóbò kiri. He's looking for justice. He ó ń kọrin orí burúkú kiri. Is that a responsible man? Is he a reliable man? Is he a reasonable man? Ẹ̀yin náà ẹ̀ máa bira yín. Put yourself on that man's shoe. Bàbá tó ń rìn kiri, tó ń dójú tirẹ̀, ó ń kọrin orí burúkú kiri, and Mohbad is inside that morgue lying there. Egungun ti di jágajàga, and you don't cater for that boy tó fi lọ sí street. Ọmọ yẹn jìyà, ó jìyà, wọ́n nà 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 to stand for himself, to make himself a man. He even cater for Blessing and Adura. When they wanted to kpai Adura, he stood beside Adura. Adura, ìyà máa jẹ ọ̀tá ẹ̀. Gbogbo nǹkan tí Mohbad ṣe fún ẹ, Ọlọ́run á bi gbogbo yín ẹ. Ọlọ́run ẹ̀san ó máa san gbogbo yín lẹ́san. Even Blessing, you don't have anything. Mohbad stood for you. He bought many many things for you. Gbogbo sewing machine tó wà nínú ṣọ́ọ̀bù ẹ̀ yẹn, Mohbad ló rà á fún ẹ. Nǹkan tó fi sun ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn. See, all what you sow on this justice for Mohbad, you shall reap it one by one. Your statement is in front of the Almighty God. It's inside your file. If you get justice for Mohbad, that is your wahala. If you don't get it, we the public, we have done the best for you. What else do you want? Ṣé fẹ́ pa public ni? Ṣé àwa la kó bá yín ni? Àwa la kó bá yín? We are not ready for anything. We stand gidigba for Mohbad. Ẹ̀yin lójú máa tì because aláṣẹdànù ni gbogbo yín. Aláṣẹdànù. Aláṣẹdànù. Nǹkan tẹ́ ẹ sọ fún Sanshit, òun ló ṣe náà. Sanshitu, nǹkan tó sọ fún tó ní kó ṣe ló ṣe. So why you blaming that man? We are not ready to abuse that Sanshitu. Wàhálà ayé gbogbo yín nìyẹn. If you like, go on. Tẹ́ ẹ bá fẹ́, ẹ kú sọ́nà bí èéfín. Ìṣẹ̀dá Mohbad ó máa bí gbogbo ìdílé Alọ́ba one by one. Orí Mohbad, ìṣẹ̀dẹ̀ ẹlẹ́dẹ̀, ó máa bí ìdílé Alọ́ba, ó máa bí ìdílé Wùmí. Gbogbo nǹkan tẹ́ fojú ọmọ yẹn rí ní 11 September, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ ojúlùmọ̀ pátápátá tẹ́ dúró lọ́jọ́ tọmọ yẹn gbẹ̀mí mì, ìṣẹ̀dá Mohbad ó máa gbẹ̀san lára gbogbo yín. Kàrímọ́, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, ó ní láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ because you are in that house. You even choose Jordan. That Jordan, you even ask Jordan, oh Jordan, did you remember when Mohbad and Wunmi fought on that day? When they broke that thing, did you remember? And Jordan told you, "Mom, I remember. I saw everything."
You even ask your son as a eyes witness. Wo, ìyà máa jẹ́ Karimo, ìyà máa jẹ́ gbogbo nǹkan tó ṣe fún Mohbad. Ọlọ́run ẹ̀san ó máa bí ẹ́, ayé lẹ̀san wà. You shall reap what you sow on Mohbad lives. Ìwọ ló pa o, ìwọ kọ́ ló pa o, ìjẹ́ ìṣẹ̀dá wo ìdájọ́ kíkorò ó máa dé bá ẹ lójijì. Ìdájọ́ kíkorò ó ń bọ̀ lórí ẹ because apààyàn ni ẹ́. Ó dẹ̀ ti fi irú ẹni tó hàn. That is why you are so restless. You don't sleep. You don't sleep since when we started this justice. You don't have evidence. O kàn ń rìn kiri bí ọ̀rọ̀ ni. O ò sùn, o ò ṣe kọ́kọ́. Wà á di wọ́n ló máa wà lórí show from 24 hours. Ó máa dúró síbẹ̀, wàá máa ṣe rádaràda jágajàga. Mohbad ó máa gbẹ̀san. Ó ti dé torótoró báyìí. Ó máa gbẹ̀san lára gbogbo yín. Ẹ̀yin olórí burúkú dédé yìí. Gbogbo wa ń gbàwẹ̀, ẹ̀yin ń jọ̀sán, ẹ̀yin adójútì ni ẹbí ó ṣe ẹbí játijàti, ẹbí tí ò ṣe rí mọ́yàn. What else do you want from public? Àti sìyín débi tẹ́rù ò ti ní báyìí. You say we should raise fund for you. Go fund me. You turn it to go front me. Ẹ mú gbogbo owó ẹ bàjẹ́. Even mú ìwọ olórí pàtàkì pàtàkì. Wọ́n fi joyè àwòdì kò lè gbádìyẹ. Irú yẹn ló ń ṣe power of Anthony. Kó bàjẹ́ fáyé ẹ. Out of that 8,000, you even remove $35. Kí ló fi ṣe? Ọlọ́run máa bi gbogbo yín kọ̀ọ̀kan. Ẹ máa jẹ ṣégeyà. Thank you, Mr. Rotimi. Thank you, Owónikókó, and all science students. I welcome you all. Ẹ ṣé gan.
So owó ni kókó, like what we're saying, right?
Yeah.
No, there is no anything that is justice is far from Mr. Aloba and the family. Anything called justice, both the DNA, both how Mohbad was killed, is far from that family. Because what Bukky Jesse played out to us yesterday and what she did to us is exposing everything these people represented from the beginning till now. What they've been representing about justice. And we have analyzed this for a very long time. There is nothing new to us. She only came to affirm what we have been analyzing about Baba Mohbad, because there is no way adìyẹ tó bá fò ní Ìrọ̀wà, wọ́n ní tó bá dé Èkó ó tún máa fò sókè ni. When a bird fly in Lokoja, when they get to Abuja, put that bird in a cage, the bird will still fly up. Every lies the man has been telling the public, we've analyzed all his movement, all his body language. We knew he knew what kpai Mohbad even before Bukky Jesse was telling us yesterday. The moment Prime Boy say he called Baba before Baba got to the house, according to Mr. Aloba's story. The moment he came out, Mr. Dayo affirmed that Blessing called Baba, and Baba has been dodging that line of story. He refused to add these two important lines to his scripted story that he has been telling his dummies. But they could not see beyond their thinking. And that is why we looked inward. Say, ah, come on, wait a minute. You are a Yoruba man. Your son died. You are not supposed to go and see the body of your son in the first place. If truly you are practicing this culture that you want to claim you are practicing, and that is why you rush to bury him, you go to police station. The police themselves, according to his own story, told him to take this body to the jurisdiction. Tó bá jẹ́ èèyàn that really meant for police to arrest those people, or you want justice from that moment, he will have taken a reverse and look for the police station. Even though if he doesn't know the place, he will have told the policeman, these people that are with me, they don't want me to take me there. Can you help me to locate that station?
Where you want me to take the body and get this covering note for? He decided from there, took it to mortuary at Ikorodu to go and do what? When you went to seek for help, the help you are seeking for, they now redirect you where you will get the actual help. You now abandon that instruction. You now went your own way. The question is, Mr. Aloba, who do you call amongst your friend, family, church member, relatives that you have lost your son? Not a single person in the whole scripted story. Mr. Aloba has been telling the Nigeria from one platform to the other that, okay, when my son died, oh, I call my best friend. It's not possible. Even we that are younger, God forbid, there's no way you will lose someone close to you that you will not call one particular person. I'm not saying that person called you now, that you will not call one particular person. Ìtọ́jú yẹ̀yẹ́ Mr. Dayo, ènìyàn kò Zoho, which yẹ̀yẹ́ Mr. Dayo? Who is Mr. Dayo? Who is Mr. Dayo? Who told you he told Mr. Dayo? If he told Mr. Dayo, Mr. Dayo will be the one in Mohbad's house, not Mr. Aloba. Mr. Dayo will have been the one in the affairs of how Mohbad should be buried. So ọpọlọ ẹ pé ni àbí ọpọlọ wọn yọ ọ̀kan kúrò ní brain ẹ. They remove something from your senses. He told which Mr. Dayo? If he told Mr. Dayo, as he claimed that is his own brother, he will now see hand over the arrangement of Mohbad's burial to a guy from the maternal side of Mohbad, which is Darosha. So lọ́pọlọ. Do you have brain? Have you lost someone in your life? Someone of in that matter that your son died. You are now handing over the arrangement to a guy from the maternal side of how your son will be buried. Tẹ́ ẹ̀ bá lọ́pọlọ ẹ lọ lọ́pọlọ now. You guys should think. You guys should think. You guys should think deep. You don't tell me you told Mr. Dayo. Who Mr. Dayo did he tell? He didn't tell any Mr. Dayo. Alake 70, when I'm vibing, you can't just throw something at me at this moment and be telling me that he told Mr. Dayo to exonerate Mr. Aloba. Has Aloba done well in justice for Mohbad? Bukky Jesse is closer to Aloba than me, Rotimi. Is closer to Aloba than you. But the same Bukky Jesse came out yesterday and threw this man under the bus. He told the whole world that this man did not want justice from the beginning, that he knew what by his son, and he deceived you and I, Miss Alake 70. He deceived you and I from this journey. We've shown this man empathy, we show him pity. Unknown to us, this man has been deceiving the whole world. Who knew what happened to his son? Dayo is expected to organize the burial, not Mr. Aloba. When you lose your son in the Yoruba land, who are you? It is the family that come up, not you. You will sit in a palace, well, I'll call it in a palace in your home. They will be come and be visiting you and be greeting you. They'll be giving you information. You can only be giving the directive from your home. They will tell you this is what we want to do. What do you think? So you are no problem because you are the man. You why ẹ ṣe ìgbìmọ̀ ìpàdé ìgbìmọ̀ within 24 hours. You have a meeting with elders in your family. Meeting. I'm telling you about meeting. You think that is how somebody is being buried easily? It's because he lives in Lagos. People say practice culture even in abroad, not just in Lagos. Fẹ́ máa confuse wa lọ́pọlọ bẹ́ẹ̀ ni pé orí wa ò pé. Came out and be deceiving because he's after money. Òun kọrin, ọmọ ẹ̀ kú, olóhùn kọrin arò, olóhùn kọrin, olóhùn lọ studio. You are going to studio where your son died. You are wearing the clothes the son has given you because we don't want to condemn him. He was wrong. Ká sòótọ́ mi tó tọ́ wa. He was absolutely wrong, 100%. He never mourned for Mohbad. He never mourned Mohbad in 1 second. Everything has been of deceit from the beginning. And Bukky Jesse realized that truly we were saying the truth. He came back, she came back from that journey and come and told everybody that this is what it is. Do you think you are closer to nonsense thinkers than Bukky Jesse?
She has had several of meetings with them. Is it not his talk that used to call, is the Mr. Caller or best caller that used to call Bukky Jesse? Bukky Jesse ń sọ fún wa pé wọ́n ti gbàbọ̀dì. You want me to be, they have compromised. They are the one handling DNA. DNA, they are the one handling DNA. She told us yesterday. I mean, let's call a spade a spade. When Yomi Fabiyi came out, who's supposed to jump at Yomi and be telling Yomi that I'm behind you? Mr. Aloba came out publicly and condemned Yomi Fabiyi. Tua! To Flaka. They want no justice, those people. They are deceivers. You carry handkerchief on Sunday morning with Ọ̀pá àṣẹ. Be holy Ọ̀pá àṣẹ. Ọ̀pá àṣẹ tó máa padà nà yín. Do you know what is Ọ̀pá àṣẹ? Do you know what you are holding? I'm a born Kerubu and Seraphim member. I know what that Ọ̀pá àṣẹ mean. That thing in your hand, I know what it serves in Kerubu. You are holding Ọ̀pá àṣẹ. You are máa ṣépè lórí life where. How can good thing come out from this person? Deceive the whole world. Collecting money up and down. When you say they are donating money, he will come out the next day and clean face and told lies upon lies upon lies. How could we be so dumb? And this man has been deceiving many of us, and we cannot see beyond our nose. We keep on shouting, we keep on talking, we keep on analyzing this man. He meant no justice. They tell no, our mouth is oozing. Look at where we are today now. The same Bukky Jesse is coming back to the table to say, truly, I have seen the light. It's not Bukky Jesse, he's seen the light that we saw long time ago, and we were shouting and we telling them that they are deceiving the public, they are deceiving the whole world. Yomi came out with 3 seconds video. Baba Mohbad came out and Kini Yomi gbé dání. Who supposed to support Yomi? Yomi wanted to go and meet commissioner of police. Who's supposed to be in the forefront? Baba sat down. Yomi talk about the CCTV camera in Mohbad's house. Baba pretended that nothing has happened in Mohbad's house.
Sarah, good afternoon. Please, I want to ask a question. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Can I go ahead? Good afternoon, everyone.
Go ahead, my sister.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ béèrè pé in a case like what happened to Baba Mohbad, where they said Blessing called and said Mohbad ti kú, Daddy mi ẹ ká sára. Will I say traditionally, what was it supposed to do? Now, this is, I want it to be like a lecture, not attacking anyone. Like, I get, kò ń ṣe pé ká fi attack, but I want us to know that bí wọ́n ṣe
I get you 100%. Kid boss.
túfọ̀ yẹn, ṣe mọ̀, wọ́n ṣe túfọ̀ yẹn fún ẹni yẹn báyìí. Is it supposed to go there, ibi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀, or to go back home? Ṣé get ní culture wa, ní Yorùbá culture, sir. Thank you.
Now, if I will go by that, but before I go by that culture, let me talk about the scenario behind that call, okay? In the first place, Mr. Aloba lied to us that the call he received was when he was on the boat going. He confided in Ayaminka and chairman in Abuja and told them that it was on Monday Blessing actually called him. Okay? But now let me go back to the recall now. Let's assume Blessing called him either Monday or Tuesday and said, "Baba, Mohbad ti kú. Ẹ ká sára." That message, that call was a call to inform the father. In the first place, that call was a wrong call and was a right call. It was a wrong call because Blessing was not supposed to call his father or her father. Rather, she will look for a Ọ̀jọ̀gbọ́n or a senior man or his father's friend and call the father. Or Blessing will travel to go and meet Daddy, where are you? I am in so so place. Wait for me. I am coming. Blessing will leave Ikorodu or where she will go and meet Baba Mohbad. She will sit the man down, call elders around Baba and break the news.
And if we break this news, it is those people that will calm the Baba down and begin to talk to the Baba to calm him down. But in as much is a call, she was angry, and I say it was a wrong and it was right. It was right. Now let me justify that call again. It was right to inform the father because issue were surrounding his death. And if he tells the father, the onus is of the father now, which is to react to that call. How will he react if truly you are a culture man, number one? If truly they didn't tell you further thing, you were not supposed to go there. You were to call your brother. One, if you don't have a brother close to you, there is no man without a friend. There is no man without a relative or ará àdúgbò or someone, maybe a confidant, maybe someone who is senior you or who you are a junior to, that you make as a friend. There is no way you live as in an island. No man is an island. You have people around you, church member. Let me use the word church member because he's a church person. There is no way you don't have a neighbor that you will call that in the culture of Yoruba, I am not supposed to go there. But the story Baba narrated to us of his intention going there is to go and verify. Is to go and verify. And when he got there, he went straight up because they've described the cloth full of blood. That was why he added that in his own scripted story. He added that in his scripted story. As he went upstairs to go and see the blood, the cloth soaked with blood. So, on the question you ask, Baba supposed to react, not going there.
Okay. Yeah, okay. Thank you. Ẹ má bínú. Now, ó ti wá got there, right?
Yes.
Ká sọ pé bóyá he didn't know what he would have done as at that time. He got there. When he now got there, again, what was he supposed to do? Like a Yoruba man. Like, no, you are talking about culture, and that is why I'm bringing out all of this. Ká tiẹ̀ gbàgbé pé okay, nǹkan tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí bàbá or gẹ́gẹ́ bí ẹni tí kò mọ̀ tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó tún ti wá débẹ̀. What was also what Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, and this is just, it's not, I'm not castigating anybody, like I said o.
Can I answer the question for you quickly?
Please.
That we should learn.
Okay, yes, you can. So bó tún ṣe wá débẹ̀ yẹn, kí ló tún wá yẹ kó ṣẹlẹ̀?
Yeah, go ahead. Fine, skin, if you want to ask, go ahead.
Thank you.
But as he immediately got there, he's supposed to ask them what really happened, what transpired, and what led to the falling or to the death of his son. Whether Baba asked or not, nobody knows to that question. But I'm very sure he was being briefed of what happened that led to his death of his son.
Fine, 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 fine skin.
Have I answered the question? Yes. Yeah.
Wait, hold on. I want to. I don't know this your name. Is it fine, fine skin? Am I correct?
Finance Ken, finance Ken.
Fine skin. Fine skin. Fine skin. Thank you. Now, on getting there,
Mr. Rotimi, I'm going to add my own submission after your own.
okay, ma. On getting there, was this supposed to be a shock to him now or not a shock to him? Finance Ken.
On getting there, according to what his daughter has told him to Kasara, he's supposed to pretend as if it was a shock on him. But he has already been prepared.
Okay, but if he pretends, hold on, to pretend,
His mind has already been prepared before leaving.
no, to pretend is different from reality now because to him it's not more a shock, but he's pretending now that it's a shock, right?
It's no longer a shock to him because he has already heard about it.
Okay,
Ó ti Kasara already.
Ó ti rí nsìn, ó ti débẹ̀, reality yẹn ó ti jáde nsìn pé okay,
So he, now
The reality has already Left him.
this has happened. Yeah.
So what's supposed to be what's up?
He's supposed to pretend as if he's just knowing. If I were him.
Yeah, now what's supposed to be his next line of action? Knowing fully well.
Yes, he's supposed to pretend to carry along with them in order for him to get the information of what he wants.
Wọ́n á ti sọ fún jàre, wọ́n á sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún.
Okay. Okay. Now, did he do that?
Wọ́n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún bàbá yẹn jàre.
Now, did he?
Ẹ dúró, kò ń ṣe pé wọ́n
Hold on, Mr.
Ah,
Teju.
sọ fún là ń sọ.
Mr.
Ẹ jọ̀ọ́, the question, you are not getting the question.
Teju, just
They told ẹ mọ̀ pé wọ́n ti gbọ́ tẹ́lẹ̀.
now.
He got there. Wọ́n dẹ̀ ti rí i pé ó ti ṣẹlẹ̀ lóòótọ́ bọ́mọ yẹn ṣe sọ. Èmi kàn sọ pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá.
Tó bá jẹ́ mi ni mo máa pretend ní Kid Boss bẹ́ẹ̀ ni pé mi ò mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀.
Then what will have been your next line of action?
Èmi náà máa ṣe drama fún wọn bẹ̀yẹn náà ni pé báwo ló yẹ ṣẹlẹ̀.
What will have been your next line of action then?
The next line of my action is that tí n bá ti lè pe ìyàwó ẹ̀ pé kí ló ṣẹlẹ̀ sí ṣẹjà ni, tó bá ní rárá, the next thing tí máa ṣe, máa gbé fóònù mi, máa pe ọlọ́pàá ni.
Thank you.
Èmi máa pe ọlọ́pàá ni.
yes.
Mi ò lè rí aṣọ ẹ̀jẹ̀, duvet tẹ́jẹ̀ sókè sínú ẹ̀ kí wá ní mo ka sára.
No,
Oh,
Ẹ mo ká sára
After
oh,
torí ọmọ 26 years old.
I be briefed,
Ọlọ́run má jẹ́ kó rí burúkú sára.
oh.
òkè ní máa ti pe ọlọ́pàá kí tó wá bá wọn sàlẹ̀.
Poverty ni. Mr. Rotimi, poverty,
Mo bọ́ sísàlẹ̀ ní toilet o,
Yes, ma'am.
poverty is a disease.
ọmọ mi wà ní abẹ́ step.
Poverty ni bàbá ká sára. Bàbá ti gbọ́rọ̀ owó.
Kò ń ṣe poverty.
Ọkọ̀ yeye wa, ẹ jọ̀ọ́.
Poverty kọ́, ìkà ní ìkà
I will pretend bẹ́ẹ̀ ni fóònù kan mi máa
Ẹ
ènìyàn.
sáré sáwọ toilet, máa
Ìkà
ọ̀dájú, ọ̀dájú,
tilẹ̀kùn, máa pe ọlọ́pàá
ọ̀dájú
ọ̀dájú ni
ní kó máa bọ̀.
ènìyàn ni.
bàbá. Bẹ́ẹ̀ ni, ọ̀dájú. Ọmọ
Ọ̀dájú
Ṣẹ́rí gbogbo wọn, one way
26, ọmọ
ènìyàn ni.
or the other, ìyá ọba, ìyá ọba, one way or the other, àwọn parents ẹ̀ wọ́n ní ọmọ yẹn sínú, especially bàbá ẹ̀, ó hàn nínú ọ̀rọ̀ ẹ̀ níjọ́ tí wọ́n visit ẹ̀, first interview tó máa kọ́kọ́ interrogate ẹ̀, ó ní ẹ wo lé bàbá celebrity, ẹ wo ibi tó ń gbé.
26 láì ṣajá, láì ṣajá. Ọwọ́ ìkà, ìkà ní bàbá, ìkà ní bàbá. Kó ẹ máa gbọ́ kí bàbá máa sọ pé 200,000 kò wà nínú àkáǹtì mi. Bàbá ìkà, ó fẹ́ jogún ọmọ olè, olè alọ́ba.
Ẹ ọmọ òun ò send, òun ò ní 200,000 rí nínú account òun. Ṣé ọ̀rọ̀ tó yẹ kó bá jáde lẹ́nu tí odindi ọmọ ń kú lọ́wọ́ ẹ̀ tí wọ́n pa ọmọ lọ́wọ́?
Ṣé ń gbọ́? Ẹ
Ìyá tèmi lose ọmọkùnrin méjì within 40 days títí date, títí di èní.
Ẹ
Ìyá mi ti dàgbà gidi gan títí di èní bí mo ṣe bá yín sọ.
ṣe mọ̀, wọ́n ti máa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún bàbá yẹn jọ yẹn gangan.
Ìyá mi ò jókòó síwájú tẹlifíṣàn.
Wọ́n máa sọ nǹkan tó ṣẹlẹ̀ fún.
Ìyá mi ò kí ń jókòó síwájú tẹlifíṣàn torí ẹ̀gbọ́n mi kejì yẹn, wọ́n jọ lọ ra tẹlifíṣàn tó fẹ́ fi change gbogbo tẹlifíṣàn sínú ilé, wípé a lọ ra colour TV wá sílé ni ní Adébọ̀wálé electrical company ní Onipan bus stop. Wọ́n kó gbogbo àwọn electronics yẹn wá náà bá pé ẹ̀gbọ́n mi yẹn kó ti ṣaláìsí. DNA lè ní tẹlifíṣàn jẹ́wọ́ fún ìyá mi ní wíwò up to date. Talk less of ẹni
Èèyàn là ń pè àwọn ẹ̀ là ń pè ní abiyamọ tòótọ́.
Abi, Mr.
That is abiyamọ.
Rotimi, Mr. Rotimi, you see, this man is very greedy. You saw, I think Mohbad should have called this man oh, on Saturday, on Sunday that he's coming to Ikorodu. Bàbá ṣe ẹlẹ́mọ̀ pé ọmọ yẹn kò lọ kọrin. Tẹ́ bá parọ́, àrá máa sọ pa yín. Because I know Mohbad have been able to call this man that I'm dad, I'm going to sing at Ikorodu.
ọmọ kan mọ̀ ń wà town náà. Ó bàbá fúnra rẹ̀ mọ̀, ó mọ̀ pé mò ń wà ní town.
Bàbá máa wà wí ẹ̀ wọ́n gbogbo yín lẹ ẹ máa kábàámọ̀ ipe Mohbad ó ṣaláìsí nínú ìgbésí ayé yín.
Ó mọ̀.
Ògo ti ṣán lọ nídìílé Alọ́ba. Kò ó bá kọrin, you won't make it.
Ọ̀dájú ni wọ́n o, ọ̀dájú gidi.
Àdúrà tó o bá kọrin, tó o bá make ẹ̀, sọ pé Mohbad kọ́.
Ọ̀dájú.
Ògo ti lọ, Mohbad ti gbé lọ.
Imagine, ìyá ọba, kí bàbá máa sọ yí pé ògo òun lọmọ òun ń lò, pé my son was using my glory before, I'm taking it back now.
Kò sógo kankan mọ́. Your frame is nonsense. Aloba, if you say you are looking for frame, you won't look, you won't see any frame.
Can you imagine? Can you imagine that?
There is nothing for you to achieve on this earth.
Bàbá tó ń grieve nìyẹn o.
You won't achieve anything. Just mark it.
That is a father that is grieving over the death of his son.
Today is 31st. Today is 1st of November. You won't achieve anything on this earth. As long as you collide and you conspire, you compromise to find justice for Mohbad.
Ah, ó ga o, ó ga o.
Ó ní sóríire gbogbo yín pátápátá màá máa rọ́jò èpè fún yín ni.
Gbogbo nǹkan tó ṣe fọ́mọ yẹn even with the burial is out of wickedness not to fi bury ẹ̀. Débi wípé kọ́ lè kan create sàárì ẹ̀ bẹ́ẹ̀ yẹn tí wọ́n rẹ́ bury ẹ̀ pa tó yẹn.
Yẹ́nà àwọn ọ̀dájú, ọ̀dájú lẹ́bí eléyìí, ọ̀dájú, ìkà, ìkà ni wọ́n àti bọ́sẹ̀, gbogbo yín pátápátá ìkà ni yín.
Ah, ọ̀dájú ni wọ́n bẹ̀ yẹn o.
Ẹ dojú, ẹ dojú lọ́mọ yẹn, ẹ bá yé Mohbad jẹ́. Ẹ wo bí tọ́mọ yẹn ṣì wà. 2 years, nothing. Olóyìn ò
Ó ga o.
Ẹ̀ẹ́dẹ̀ fẹ́ jẹ́ kí case yẹn tán torí ìjẹkújẹ tẹ̀ ń rí.
ní sí ni ò ní sí olè, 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 owó ni owó ló pa.
Wọn ò fẹ́ kí case yẹn kó níyanjú torí ìjẹkújẹ.
Ìwọ Mr. Rotimi, can you remember the last show tó ṣe? Ó ní ẹ tí justice bá tán, what do you want me to be eating?
Ẹ ṣe bí yín sìn.
Lọ jẹlẹ̀, go and eat ilẹ̀,
Yes.
Can you imagine?
lọ jẹlẹ̀, lọ jẹlẹ̀.
Can you imagine?
Can you imagine?
Lọ́jẹ̀lẹ̀. Ṣé public ló bí yín ni? Public ayé public lẹ́wà ni?
Ah, ó ga o.
Ṣáwó lẹ́bí ni? Ṣáwó àgbẹ̀gbà bára wá síbí báyìí? Aláìní tí ju ara Galatia wo ẹ tí ì dá kankan mọ̀.
Wọ́n ti ro gbogbo ìṣòro gbogbo ìṣòro ayé wọn, wọ́n ti rò ó pin sórí justice.
As long as I stand for Mohbad, wàhálà ẹ máa ríran wò. Ẹ gbogbo yín lẹ máa ṣẹ̀sín. Ṣèbí Kàrímọ́ ti ń ṣẹ̀sín. Gbogbo yín ní kọ̀ọ̀kan lẹ máa ṣẹ̀sín. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ilé yẹn. Àwọn ò jẹ́ gbìnà, àwọn ò jẹ́ gbì, àwọn ò dẹ̀ gbowó, àwọn ò gbowó, àwa dúró ni.
Wọ́n á ṣẹ̀ sí gbangba, wọ́n á tún ṣe ti kọ̀rọ̀ mọ́ lórúkọ Jésù.
Gbogbo yín pátápátá lẹ máa ṣẹ̀sín.
Má ṣe o.
Ẹ̀sìn ọwọ́rọ̀, ẹ̀sìn àgbáyé.
A dúró, a tún ná sweat wa, salary wa, a tún ná lé lórí.
Ẹ nà kókó tí ń jẹ́ tọ́lọ́run. Tọmọ yẹn sì wà nínú mọ́ọ̀gọ́ ń kọrin olórí burúkú, orin òfò. Gbogbo orin tó ń kọ lọ́dọ̀ ẹ̀, ṣó ti gba Grammy? Ó ní rí Grammy gbà, ó ní rí kankan gbà.
Náà ẹ sọ fún mi, èèyàn mélòó èèyàn mélòó ló bá stream orin ẹ̀ yẹn?
Ò ní rí gbà. Orin yẹn òkúta ló máa jẹ́ kó orin yẹn kò ní ládùn. Wàláì tàláì, ohun ẹ kò ní jágere fún nǹkan tó ṣe fún mọ́lẹ̀. Adójútì ni ẹbí òfò, ẹbí ìyá.
Honestly.
You are not claiming that you got in a frame.
Àbí?
You got in a frame after the death of your son.
Fẹ́ẹ̀mù olórí burúkú tó máa fọ́ dànù.
What a shameful act.
Mohbad wo, Mohbad kò ní forgive gbogbo yín ní kọ̀ọ̀kan fún nǹkan tẹ́ ṣe fọ́bọ yẹn. He won't forgive every one of you as long as ẹ pa ọmọ yẹn, ẹ pa ọmọ yẹn
Má ṣe o.
Nǹkan tó ń ṣe náà ni ẹ̀ wọ́n kàn sí evidence ni wọ́n ò fẹ́ kí òtítọ́ kó yọjú.
dànù. Ẹ pa dànù nítorí ògo tọmọ yẹn gbé wálé ayé. Kí ló dé? Kí ló dé? Ẹbí òfò.
Gbogbo bó ṣe kọ́rùn ẹ̀ sínú kínní.
Wọ́n ní kó ká sára wèrè, ó ká sára, ó ká sára, ó bọ́ síbẹ̀ kó mú aṣọ wọn kó já jálajàla. Gbogbo àwọn
Even the
Ẹ má dá lóhùn.
ọ̀rẹ́ kó fún wọn fọtí, kó gbọ̀n wọ́n jìgìjìgì. Ẹ ti bàbá tí ó làṣàn àfi kó dé ta kó máa ń káṣíbò lórí burúkú kó máa fi ṣojú.
Ìyábà o, Ìyábà, even the duvet tí ẹ̀jẹ̀.